Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìbẹ̀wò látòkè apá kẹta. Àkọ́sórí wa láàrin nínú ìwé Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ 20. Ní òwúrọ̀ kùtùkùtù, wọ́n jáde lọ sí aginjù Tekoa. Gẹ́gẹ́ bí wọ́n ti ń jáde lọ, Jehoṣafati dìde dúró ó sì wí pé, "Ẹ gbọ́ mi, Júdà àti ènìyàn Jerúsálẹ́mù. Ẹ ní ìgbàgbọ́ nínú Olúwa Ọlọ́run yín, ẹ̀yin yóò sì borí. Ẹ ní ìgbàgbọ́ nínú àwọn wòlíì rẹ̀, ẹ̀yin yóò sì ṣe rere." Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kíróníkà kejì orí 20. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 30. Ó sì ṣe lẹ́yìn èyí ni àwọn ọmọ Moabu àti àwọn ọmọ Ammoni àti nínú àwọn ọmọ Edomu pẹ̀lú wọn gbé ogun tọ̀ Jehoṣafati wá. Nígbà náà ni àwọn kan wá, wọ́n sì wí fún Jehoṣafati pé, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń bọ̀ wá bá ọ láti apá kejì òkun, láti Síríà. Sì kíyèsi, wọ́n wà ní Hasasoni Tamari, tí í ṣe Engedi. Jehoṣafati sì bẹ̀rù, ó sì fi ara rẹ̀ sí àti wá Olúwa, ó sì kéde ààwẹ̀ já gbogbo Júdà. Júdà sì kó ara wọn jọ láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa. Pẹ̀lúpẹ̀lú wọ́n wá láti inú gbogbo ìlú Júdà láti wá Olúwa. Jehoṣafati sì dúró nínú àpéjọ ènìyàn Júdà àti Jerúsálẹ́mù ní ilé Olúwa níwájú àgbàlá titun. Ó sì wí pé, Olúwa Ọlọ́run àwọn baba wa, ìwọ kọ́ ha ni Ọlọ́run lé ọ̀run? Ìwọ kọ́ ha ní ṣàkóso lórí gbogbo ìjọba àwọn orílẹ̀-èdè? Lọ́wọ́ rẹ kí agbára àti ipá ha wà, tí ẹnìkan kò sí tí ó lè kò ọ́ lójú. Ìwọ ha kọ́ ni Ọlọ́run wa, tí o ti lé àwọn ará ilẹ̀ yìí jáde níwájú Israẹli ènìyàn rẹ, tí o sì fi fún irú ọmọ Abrahamu ọ̀rẹ́ rẹ láéláé? Wọ́n sì ń gbé inú rẹ̀, wọ́n sì kọ́ ibi mímọ́ fún ọ nínú rẹ̀ fún orúkọ rẹ, pé bí ibi bá dé sí wa, bí idà ìjìyà tàbí àjàkálẹ̀ àrùn tàbí ìyàn, bí àwa bá dúró níwájú ilé yìí àti níwájú rẹ, nítorí orúkọ rẹ wà ní ilé yìí, bí a bá ké pè ọ́ nínú wàhálà wa, nígbà náà ni ìwọ ó gbọ́, ìwọ ó sì ṣe ìrànlọ́wọ́. Ǹjẹ́ nísinsìnyí kíyèsi, àwọn ọmọ Ammoni àti Moabu àti àwọn ará òkè Seiri tí ìwọ kò jẹ́ kí Israẹli gbógun tì nígbà tí wọ́n jáde ní ilẹ̀ Ejibiti, wọ́n wá, ṣùgbọ́n wọ́n yí padà kúrò lọ́dọ̀ wọn, wọn kò sì run wọ́n. Sì kíyèsi bí wọ́n ti san padà fún wa, láti wá lé wa jáde kúrò nínú ìní rẹ, tí ìwọ ti fi fún wa láti ní. Ọlọ́run wa, ìwọ kì yóò ha dá wọn lẹ́jọ́, nítorí àwa kò ní agbára níwájú ọ̀pọ̀lọpọ̀ ńlá yìí tí ń bọ̀ wá bá wa. Àwa kò sì mọ èyí tí àwa ó ṣe, ṣùgbọ́n ojú wa ń bẹ lára rẹ. Gbogbo Júdà sì dúró níwájú Olúwa pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ wọn, pẹ̀lú àwọn obìnrin wọn àti ọmọ wọn. Ṣùgbọ́n lórí Jahasieli ọmọ Sekariah ọmọ Benaiah ọmọ Jeieli ọmọ Mattaniah Ọmọ Léfì kan nínú àwọn ọmọ Asafu ni ẹ̀mí Olúwa wá láti àárín àpéjọ ènìyàn náà, tí ó sì bà lé e. Ó sì wí pé, Ẹ tẹ́tí sílẹ̀, gbogbo Juda àti ẹ̀yin olùgbé Jerusalẹmu, àti ìwọ Jehoṣafati ọba. Báyìí li Olúwa wí fún yín, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fòyà nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yìí, nítorí ogun náà kì í ṣe tiyín bí kò ṣe ti Ọlọ́run. Lọ́la sọ̀kalẹ̀ tọ̀ wọ́n, kíyèsi i, wọn ó gba ibi ìgòkè Ṣíṣì wá, ẹ̀yin ó sì rí wọn ní ìpẹ̀kun odò náà níwájú aginjù Jerueli. Ẹ̀yin kò ní ìjà lé ọ̀ràn yìí. Ẹ tẹ̀gùn, ẹ dúró jẹ́, kí ẹ sì rí ìgbàlà Olúwa lọ́dọ̀ yín. Ìwọ Juda àti Jerusalẹmu, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fòyà. Lọ́la ẹ jáde tọ̀ wọ́n, Olúwa yóò sì pẹ̀lú yín. Jehoṣafati sì tẹ orí rẹ̀ ba sílẹ̀, àti gbogbo Juda àti àwọn olùgbé Jerusalẹmu wólẹ̀ ní iwájú Olúwa láti sin Olúwa. Àwọn ọmọ Léfì nínú àwọn ọmọ Kohati àti nínú àwọn ọmọ Kórè sì dìde dúró láti fi ohùn rara kọrin ìyìn sókè sí Olúwa Ọlọ́run Israẹli. Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì jáde lọ sí aginjù Tekoa. Bí wọ́n sì ti jáde lọ, Jehoṣafati dúró sì wí pé, Ẹ gbọ́ tèmi, ẹ̀yin ará Juda àti ẹ̀yin olùgbé Jerusalẹmu. Ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, bẹ́ẹ̀ ni a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin ó ṣe rere. Ó sì bá àwọn ènìyàn náà gbèrò, ó yan àwọn akọrin sí Olúwa tí yóò máa yin ẹwà ìwà mímọ́ bí wọ́n ti ń jáde lọ níwájú ogun náà, àti láti máa wí pé, Ẹ yin Olúwa, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin àti sí í yin Olúwa, Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn ọmọ Ammoni àti àwọn ọmọ Moabu àti àwọn ará òkè Seiri tí ó wá sí Juda, ó sì kọlù wọ́n. Àwọn ọmọ Ammoni àti Moabu sì dìde sí àwọn tí ń gbé òkè Seiri láti pa àti láti run wọ́n túútúú. Nígbà tí wọ́n sì pa àwọn tí ń gbé òkè Seiri run tán, ẹni kìíní ń ṣe ìrànlọ́wọ́ láti run ẹnì kejì. Nígbà tí Juda sì dé ìhà ilé ìṣọ́ ní aginjù, wọ́n wo àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, sì kíyèsi, òkú tí ó ṣubú lulẹ̀ ni wọ́n, ẹnìkan kò sì sá àsálà. Nígbà tí Jehoṣafati àti àwọn ènìyàn rẹ̀ dé láti kó ìkógun wọn, wọ́n rí lára wọn ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ àti òkú àti ohun èlò iyebíye, wọ́n sì kójọ fún ara wọn ju èyí tí wọ́n lè kó lọ. Wọ́n sì kó ìkógun wọn jọ ní ijọ́ mẹ́ta, nítorí tí ó sá papọ̀ jù. Àti ní ọjọ́ kẹrin wọ́n kó ara wọn jọ ní àfonífojì ìbùkún, nítorí níbẹ̀ ni wọ́n fi ìbùkún fún Olúwa. Nítorí náà ni a ṣe ń pe orúkọ ibẹ̀ náà ní àfonífojì ìbùkún títí di òní. Nígbà náà ni wọ́n yípadà, gbogbo àwọn ọkùnrin Juda àti Jerusalẹmu àti Jehoṣafati níwájú wọn láti padà lọ sí Jerusalẹmu pẹ̀lú ayọ̀, nítorí tí Olúwa ti mú wọn yọ̀ lórí àwọn ọ̀tá wọn. Wọ́n sì wá sí Jerusalẹmu pẹ̀lú ohun èlò orin àti dùùrù àti ìpè sí ilé Olúwa. Ìbẹ̀rù Ọlọ́run sì wà lára gbogbo ìjọba ilẹ̀ wọn nì nígbà tí wọ́n gbọ́ pé Olúwa ti bá àwọn ọ̀tá Israẹli jà. Ẹsẹ̀ 30, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ ni ìjọba Jehoṣafati wà ní àlàáfíà, nítorí tí Ọlọ́run rẹ̀ fún un ní ìsinmi yíká káàkiri. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bí mo ṣe ń parí ìjíròrò mi lórí àbẹ̀wò látòkè wá lónìí, ẹ jẹ́ kí n mẹ́nu bà pé àlejò látòkè wá mìíràn tí ó lè gbani tí ẹ lè gbà Ni olùṣọ́ àgùntàn. Nínú ìwé Sámúẹ́lì kínní, orí 1, ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 20, Hánà wá sí Ṣílò tó lọ ń gbàdúrà pẹ̀lú ìtara. Ọlọ́run sì rán wòlíì rẹ̀ sí i. Wòlíì náà kàn kéde ọ̀rọ̀ nínú ayé rẹ̀, nínú inú rẹ̀ sì ṣí. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 16, ẹsẹ̀ 11 sí 13, Ọlọ́run rán wòlíì mìíràn láti ṣàbẹ̀wò sọ́dọ̀ Dáfídì tí ó sì fi òróró yàn án gẹ́gẹ́ bí ọba. Bákan náà, nínú ìwé àwọn ọba kínní orí 19, ẹsẹ̀ 15 dé ẹsẹ̀ 21, nígbà tí àkókò dé fún Èlíṣà láti bẹ̀rẹ̀ sí mú ète rẹ̀ ṣẹ, Ọlọ́run rán wòlíì Èlíjà láti ju aṣọ rẹ̀ lé e. Nígbàkigbà tí Ọlọ́run bá rán ọ̀kan nínú àwọn ìránṣẹ́ rẹ̀ sí ọ, gba ohun tí Ọlọ́run rán wọn láti sọ fún ọ gbọ́. Nígbà tí Èlíṣà sọ ọ̀rọ̀ Ọlọ́run nígbà ìyàn líle ní Samaria pé oúnjẹ yóò di ọ̀pọ̀ yanturu mọ́júmọ́, ọ̀kan nínú àwọn ọ̀gá aláṣẹ ṣe iyèméjì, kò sì gbà á gbọ́. Kò lè gbàgbọ́ pé ìyàn tó burú débi pé àwọn obìnrin ń jẹ àwọn ọmọ wọn láti wà láàyè yóò ti kúrò lọ́jọ́ kan ṣoṣo. Àmọ́ ṣá, kì í ṣe ọ̀rọ̀ ara rẹ̀ ni Èlíṣà ń sọ, ó ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ṣẹ. Ìwé àwọn ọba kejì orí 7 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 16 fi ìdí èyí múlẹ̀. Nígbà tí Ọlọ́run bá rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ nípasẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀, ohunkóhun lè ṣẹlẹ̀. Àìgbàgbọ́ ọ̀gá tí a ṣàpèjúwe ní òkè yìí ni kò jẹ́ kó lè kópa nínú iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ mọ́júmọ́ náà. Ó rí iṣẹ́ ìyanu náà, ṣùgbọ́n kò ní ìpín kankan nínú rẹ̀ nítorí ó sọ̀rọ̀ òdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Bí a ti rí nínú ìwé àwọn ọba kejì orí 7 ẹsẹ̀ 17. Mo gbàdúrà pé wàá gba gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run rán sí ọ nípasẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú gbọ́ ní orúkọ Jésù. Àmín. Níbi kíkà tòní, a rí bí orílẹ̀-èdè mẹ́ta ṣe darapọ̀ mọ́ ara wọn láti dojú kọ Jèhóṣáfátì àti àwọn ènìyàn Júdà. Ó jẹ́ àkókò tó burú, ṣùgbọ́n dípò kí Jèhóṣáfátì bẹ̀rù, ó kéde ààwẹ̀, ó sì rọ àwọn ènìyàn rẹ̀ láti darapọ̀ mọ́ ọn. Bí wọ́n ṣe ń gbàdúrà tí wọ́n sì ń wá ojú Ọlọ́run pọ̀, ọ̀rọ̀ rẹ̀ wá nípasẹ̀ Jahasieli, ọ̀kan lára àwọn ọmọ Léfì. Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n má ṣe bẹ̀rù nítorí pé wọn kò ní ní láti ja ìjà náà. Ó sọ fún wọn pé kí wọ́n dúró jẹ́ kí wọ́n sì rí ìgbàlà rẹ̀ bí a ti rí nínú ìwé Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 17. Ní ìwòye ènìyàn, mo kò mọ́gbọ́n dání láti dúró jẹ́ nígbà tí ọ̀tá ń bọ̀ láti ìhà gbogbo. Àmọ́ ṣá, Jèhóṣáfátì àti àwọn ènìyàn gba Ọlọ́run gbọ́ àti àwọn wòlíì tí ó sọ̀rọ̀ láti ipasẹ̀ wọn. Olùfẹ́, ọ̀rọ̀ Ọlọ́run máa ń tako ọgbọ́n ènìyàn tàbí ohun tí a lè ṣàlàyé nígbà mìíràn. Àmọ́ ṣá, Ọlọ́run yóò máa jẹ́ Ọlọ́run. Bí ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ kan bá fún ọ ní ìhìn kan láti ọ̀dọ̀ Ọlọ́run, gbà á gbọ́ kí o sì máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Gba àwọn wòlíì Ọlọ́run gbọ́, ó sì dájú pé yóò dára fún ọ, a ó sì fi ìdí rẹ múlẹ̀ ní orúkọ Jésù. Kókó inú ẹ̀kọ́ yìí, tí o bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ láti ipasẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀, yóò dára fún ọ, a ó sì fi ìdí rẹ múlẹ̀. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 29, orí 30 àti orí 31 Lónìí, Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Gbàtàbólúwa Rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.